Ọ̀rọ̀ yìí mọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa kó akú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tìrí tó. Lónìí, mi ò ní gbà wá lásìkò púpọ̀. Fídíò kan tí àbí fídíò kan tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá lélẹ̀ tó jẹ́ pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin ṣe ẹ̀ wò tán láìpẹ́ yìí ni. Apá kejì ẹ̀ rèé, apá kejì ẹ̀ rèé. Kí ló ṣẹlẹ̀ ni pé àwọn tí wọ́n ń pa àwọn èèyàn ní atan, tí wọ́n ń fi àwọn èèyàn ṣòwò, arákùnrin kan Azeez tó máa ń lọ lé àwọn obìnrin wá, tó máa ń tó jẹ́ tán bá ti gbé wọn dé báyìí, wọ́n máa pa wọ́n, máa gé nǹkan lára wọn. Màmá kan nínú àwọn tí arábìnrin kan wá sí channel wa ní ọjọ́ Sátidé. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wo fídíò yẹn, ẹ rí wò ní ọjọ́ Sunday lẹ́yìn tẹ́ wà YouTube, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ ṣẹ̀ṣẹ̀ wò láìpẹ́ yìí ni. Conclusion fídíò yẹn wá rèé, torí pé a ti lọ sí Eléwéran àti dé. Nígbà tí màmá yẹn wá, wọ́n ráwọn videos tí a fi síta lórí tútí Azeez pa àtàwọn ọmọbìnrin tí wọ́n tó ti pa tẹ́lẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n wá fi àwọn photos mẹ́ta kan síta. Wọ́n ní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí o, Azeez ti pa wọ́n o. Ká bá rí èyíkéyìí inú òbí tó tún ń wá ọmọ ẹ̀, tó dẹ̀ ní fọ́tò ọmọ tó ń wá lọ́wọ́, kí wọ́n mú wá o. Bá mi ṣó àwọn fọ́tò ọmọ mẹ́tẹ̀ẹ̀ta t'Azeez pa tí iléeṣẹ́ alukoro ọlọ́pàá fi ránṣẹ́. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lẹ́ ń wò yìí, etí òṣò yẹ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn lẹ́ ń wo àwòrán wọn lójú ìwòran yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n wá bí wíwá ìyá yìí wípé ọmọ tòun náà òun ti ń wá láti December o. Wọ́n sì mú fọ́tò yẹn wá. Ọmọbìnrin náà lẹ́ ń wò lójú ìwòran yìí. Tó bá tó ní mi túnṣu ẹ̀, ọmọ náà lẹ́ ń wò lójú ìwòran yìí. Wọ́n mú àwọn pictures yẹn wá, a ti ṣe fídíò sí àfihàn gbogbo ayé. Ṣùgbọ́n gbà tó di àárọ̀ yìí, wọ́n tún jí dé láti ibi tí wọ́n ti wá. A ti fọ fọ́tò yìí, àwa àmúdáníwọ́ lọ sí Eléwéran. Èsì Eléwéran tá a bá bọ̀, òun náà la ní ká fún yín. Ó jẹ́ bànújẹ́ láti sọ pé nígbà tá a dé Eléwéran, a bá PPRO. Wọ́n sì sọ fún wa pé kódà kì í ṣe ọ́fíìsì PPRO pàápàá ó ní ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ẹ pé la máa lọ. Wọ́n ní kì í ṣe ọ́fíìsì PPRO. Wọ́n ní pé a máa lọ sí anti-kidnapping unit. A sì débẹ̀. Nígbà tá a dá ti anti-kidnapping unit tí wọ́n mú Azeez jáde, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù jọjọ, torí pé ńgbà tí àwọn tí wọ́n jọ̀gá ọlọ́pàá tán wà ńbẹ̀, bí wọ́n ti fa fọ́tò yọ tí wọ́n fi hàn Azeez pé ṣó o mẹ́ni yìí? A ó lóun mọ̀, ó lẹ́ni táwọn pa ní December ni. Ó dìdí sọ fún àwọn òbí ọmọ tí wọ́n wá wípé ẹni táwọn pa ní December ni. Ó jẹ́ nǹkan tó bà mí lẹ́rù bó ṣe rí fọ́tò yẹn, pàápàá jùlọ ìtọ́mọ yẹn fi báàgì tí wọ́n rí yẹn tó fi cross ọrùn fọ́tò eléyìí. Bó ṣe rí ọlọ́mọ táwọn pa ní December ni. Azeez lẹ́ ń wò yìí.
Mo sì rántí pé ìyàwó wọn, ìyàwó arákùnrin tó wọ yẹ́lò tó jẹ́ babaláwo yìí, ìyàwó ẹ̀ tẹ̀ ń wò yìí, mo rántí pé ó sọ pé nígbà tóun máa bá wọn bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, òun rí tí wọ́n ń pa ẹnìkan ní December tó tẹ́ni yẹn ń pariwo, "Ẹ má pa mí, ẹ má pa mí." Bá mi play bẹ̀ yẹn káwọn èèyàn gbọ́.
Mi ò ṣiṣẹ́ báyìí, kí n tó fẹ́ wọn ni mo ti ń taṣọ.
Ok, ẹ kí ló wá gbé ẹ dọ́gbọ̀ ọlọ́pàá? Kí ló ṣẹlẹ̀? Kó ṣàlàyé fún ẹlẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe lọ, bẹ́ ṣe ń pa wọ́n, bẹ́ ṣe ń lóríṣiríṣi.
Ní December, mo wà nílé, òru ni mo tiẹ̀ ti sùn gan. So òru yẹn ni mo wá gbọ́ tí.
December àbí?
December, bẹ́ẹ̀. Mi ò lè sọ pé date báyìí. So bí mo ṣe wá gbọ́ tẹ́ni yẹn pariwo, ẹni yẹn pariwo, "Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí." Mo wá pe àwọn lórí fóònù ìyẹn, Abídèmí Moses, pé ọmọ wo ló ń pariwo nínú pálọ̀ tí mò ń gbọ́ yìí? Wọ́n ní mo ti gbọ́ nìyẹn o, pé mi ò gbọ́dọ̀ sọ fún anybody nìyẹn. Báwo ni mo ṣe máa gbọ́ nǹkan báyìí tí mi ò ní sọ fún anybody? Wọ́n wá ní mo ìṣá gbọ́dọ̀ sọ fún anybody, pé tí n bá sọ fún anybody, àwọn máa pa mí.
Ta lẹni tó fẹ́ pa yẹn?
Mi ò mọ orúkọ. So pé àwọn máa pa mí, àwọn ọmọ ibi tí ẹ̀gbọ́n mi àti mọ́mì mi ń gbé. Mo dẹ̀ dákẹ́. So bí wọ́n ṣe sọ bẹ́ẹ̀ tán, wá ní kí n bọ́ta nínú ilé. Ìgbà tí mo bọ́ta, tí mo dé pálọ̀, wọ́n wá gbé mop fún mi àti bucket, wọ́n ní kí n mop ẹ̀jẹ̀ tó wà ní ilẹ̀ yẹn. Mo dẹ̀ mop ẹ̀. So ìgbà tílẹ̀ mọ́, ó ní ọ̀rẹ́ mi kan, mo wá lọ ṣùgbọ́n ọ̀rẹ́ mi yẹn, mo ṣàlàyé fún pé nǹkan báyìí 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 ni mo rí nígbà tí mo sùn lóru èní, pé wọ́n dẹ̀ ti sọ fún mi pé tí n bá sọ.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó ní wọ́n ń pa èèyàn kan December, òun wá ń gbọ́, "Ẹ má pa mí, ẹ má pa mí." A mọ̀ pé ara màmá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, àmọ́ para wọn ni so ti ń rùn. Nígbà tí wọ́n dé lọ́sẹ̀ tó kọjá tí wọ́n mú fọ́tò dé, èmi sọ fún wọn pé ìrìn wọn sì kẹ̀kan o, torí weekend lẹ wá yìí, àjọ délé wéran, àjọ lọ fi fọ́tò yìí hàn wọ́n bẹ́ẹ̀. Lóòótọ́ lóòótọ́, ń gbà tá a pé tí wọ́n pe Àṣìṣì jáde fún wa, kò sẹ́ni tó sọ fún wípé December náà ti ń wọ́ ọmọbìnrin yìí. Bó ṣe rí fọ́tò yẹn báyìí, ó ní pé à òun mọ̀ ọ́n, báwo ló ṣe jẹ́? Ó ní ó lẹ́ni táwọn pa ní December nìyẹn. Màmá náà ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ẹ gbọ́ nǹkan tí wọ́n rí bọ̀, kí ni tó ṣẹlẹ̀ àti gbọ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n kí la wá bá bọ̀ léléwé ran kò bá lẹ́nu oníkàn láti gbọ́ pọ̀n. Màmá, ẹ kú àtẹ̀mọ́ra.
Ẹ káàsán sir.
Àwọn ọmọ Nàìjíríà gbọ́ ńgbà tẹ́ ń bọ̀, tẹ́ ẹ wá lọ́sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kán tún gbọ́n tá a bá bọ̀ lénìí látẹnu yín gangan.
Ẹ káàsán gbọ́ ọmọ Nàìjíríà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Nígbà tá a dé Eléwé Ẹran lẹ́nìí, bá ṣe ń débẹ̀ lọ́ pè jáde. Àwa gan Wọ́n pe Azeez jáde.
Ta ló pè jáde?
Àwa gan ò tí ì sọ nǹkan kan bẹ̀. Wọ́n kàn gba fọ́tò ní ọwọ́ wa ni. Wọ́n yẹ gba fọ́tò Àdùnní Ọláyínká lọ́wọ́ wa. Wọ́n kàn fi wọ́n ni pé ṣé ó mọ ẹni yìí? Òun náà mọ òun ẹni táwọn pa ní December nìyẹn. Ló jẹ́ ohun tí a bá bọ̀ nìyẹn o. A dẹ̀ rí báàgì ẹ̀ náà níbẹ̀.
Wọn ò jẹ́ kẹ́ gbé báàgì yẹn.
Wọn ò já gbé báàgì. Wọ́n ní wọ́n fẹ́ kó báàgì lọ sí kóòtù.
Bẹ́ẹ̀ni.
Either Thursday ọ̀sẹ̀ yìí tàbí Tuesday ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n fẹ́ kó báàgì lọ sí court. Wọn ò jẹ́ ká gbé nǹkan kan. Wọ́n dẹ̀ béèrè fóònù ẹ̀. Nípa wọ́ta ni fóònù ẹ̀ wà. Ó náwó náà táwọn jọ ṣiṣẹ́ yẹn ní fóònù Àdùnní wà. Ló jẹ́ ohun tí a bá bọ̀ nìyẹn.
Níbẹ̀ wọ́n lẹ̀ tún rí ẹyàn, ẹ tún rí èèyàn kan.
Nígbà tá a tún débẹ̀ ni àwọn arákùnrin kan tún wọlé. Wọ́n tún ní wọ́n mú fọ́tò ọmọ wọn wá, náà fi wọ́n. Ó dẹ̀ ní October 28 lòún ti pa ọmọ tiwọn. Ló jẹ́ ogun tá a bá bọ̀ Eléwé Ẹran nìyẹn.
Ìkan nínú àwọn ọmọ mẹ́ta tá a fi hàn wá ní ọ̀sẹ̀ tó kọjá, ìkan náà ọmọ mẹ́ta yẹn, bá mi fi fọ́tò yẹn síta. Ìkan nínú ọmọ mẹ́ta yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ìyẹn wá síbẹ̀ síléwé ràn pẹ̀lú fọ́tò ẹ̀ lọ́wọ́. Bá mi play fọ́tò yẹn. Ìyẹn mú fọ́tò yẹn, ó fi hàn gbogbo, ó fi hàn wọ́n bẹ̀ pé fọ́tò àbúrò òun. Ọmọbìnrin tí ó fọwọ́ sétí yìí, láàjì fọ́tò yẹn kí wọ́n rí, kí gbogbo àwọn èèyàn rí. Èyí tó wà lókè tó fọwọ́ sétí, ọmọbìnrin tó fọwọ́ sétí yìí ni òun ni tó fọwọ́ tó ṣe red, tó ṣe irun red yẹn lókè, ọmọbìnrin yẹn lẹ̀gbọ́n ẹ̀ wá. Àṣìṣì dẹ̀ sọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé October làwọn ti pa. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ sọ pé lóòótọ́ nítorí October làwọn ti ń wá.
Investigation ń lọ lọ́wọ́ lórí Tútí Azeez àti àwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n ti pa. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń wá àwọn èèyàn yín, tẹ́ẹ̀dẹ̀ ní fọ́tò, pàápàá jùlọ kójóbìnrin, ẹ bá ní fọ́tò wọn lọ́wọ́, ẹ kọjá sí Eléwéran kẹ́ ẹ lọ confirm. Yorùbá ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Ọmọbìnrin tẹ́ ẹ̀ wò tó fọwọ́ sórí, ẹ̀gbọ́n ẹ̀ wá síbẹ̀ yẹn lónìí, ó sì kàn Azeez sì confirm pé October lòun ti pa. Àwọn méjì tó kù yìí, wọn ò tí, àwọn èèyàn wọn ò tí wà identify wọn. Àmọ́ tẹ́ rí tán jókòó yìí ń sìn, December l'Azeez ti pa ọmọ tiwọn. Eléyìí wá jẹ́ ẹ̀kọ́ fáwa òbí. Ẹ jẹ́ kó ní kálukú wá pé àwọn ọmọ wa tí wọ́n jọmọge. Ẹ̀yin tẹ́ sì jọmọge tẹ́ ń wò mí báyìí, pàápàá jùlọ lórí Facebook, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí kẹ́ ẹ fi kọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ń ṣolóṣó, ẹ̀yin tẹ́ wà ní dating site káàkiri, àwọn site oríṣiríṣi tó wà lórí social media tó jẹ́ dating náà ṣe nú ẹ̀, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. N tó wà ń talẹ̀ ń wò yìí o, n tó tún dé ta nísìn o lẹ̀ ń wò yìí. Mo ní káwọn màmá kí wọ́n wá jábọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ká lè tún mọ nǹkan tá a bá bọ̀ láti léwu ìran tá a lọ. Ọmọbìnrin tẹ́ ń wò lójú wòran yìí, Azeez ti pa láti December. Kì í tiẹ̀ ṣe torí tiẹ̀ náà ṣe má sì sí o, nítorí Àdíjà tó pa láìpẹ́ yìí ò ní orí Àdíjà yẹn ló wá tú gbogbo tó kù fò pátápátá. Kò sì deny. Ẹ bá ti débẹ̀, bá ti rí fọ́tò, ẹ bá jẹ́ tó mú a sọ fún yín pé àwọn ti pa ní, ó dẹ̀ mọ date. Ní tó ń yà mí lẹ́nu nìyẹn o. Ó mọ date tó pa oníkálukú, date tó pa oníkálukú, date tó pa oníkálukú. Á sọ date yẹn fún yín ní pósù báyìí, níjọ́ báyìí òun ti pa ẹni yìí, níjọ́ báyìí, ní date báyìí, torí pé òun ló invite wọn wá látòrí social media. Òun ló mọ bó ṣe ń invite wọn. Àwa òbí, ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́. Ẹ fa àwọn ọmọ yín létí mọ́ra. Ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ lé obìnrin, ẹ̀yin ọlọ́mọge, ẹ̀yin tó jẹ́ pé owó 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 ṣálẹ̀ ń wá, ẹ má wowó dojú kú o. Àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ wà ń ta tí wọ́n ń gbèyàn. Àdíjà tó tàṣírí wọn rèé, wọ́n dẹ̀ ti pa ìmọye itú. Ee, Ọlọ́run làwà ń bẹ̀ o. Bàbá Gbàgede Ìmọ̀ lèmi jẹ́. Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn òun náà ní iléeṣẹ́ wa. Lórí Facebook, Bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ là ń jẹ́. Ẹ follow page wa yìí. Tó bá sì lórí YouTube lẹ tí ń wò wá, ẹ máa subscribe fún channel wa. A wà lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ ń bẹ̀. A sì wà lórí Instagram, gbàgedemọ̀_22. Ah, wọn ò ní gbé wa lọ́mọ lọ o. Ayé ò ní gbé wa lọ́mọ lọ lágbára Ọlọ́run. Wọn ò ní jí àwa náà gbé. Ẹ máa ń kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí. Ẹ like, kẹ́ dẹ̀ follow wa, kẹ́ dẹ̀ share fídíò yìí kí gbogbo àwọn èèyàn lè rí wò. Ẹ tún bá mi send ẹ̀ sáwọn míì tẹ́yìn náà mọ̀ tó ń wáyàn, pàápàá jùlọ tó jóbìnrin ló wá. Ta ló lè sọ bóyá lára wọn ti wà nú ẹ̀ kán tiẹ̀ mọ̀ pé bí báyìí Yorùbá lọ́mọ mi kú, ó sàn jọ ọmọ mi nù lọ. Mo mọ̀ pé lónìí ìrìn àjò pé ìyá yìí ń wá ọmọ ó ti dópin látẹ̀ní, torí pé wọ́n ti confirm pé ibi báyìí àwa ni kò ṣògbẹ́ lè kúrò ń bẹ̀. Ó dá mi lójú pé màmá yìí látẹ̀ní wọ́n ti confirm báyìí wípé ibi báyìí ni ọmọ àwọn wà. Wọ́n ti confirm pé ìkòkò ti gbé àwọn lọ́mọ. Wọ́n ti confirm pé ọmọ táwọn dààmú wá, Ọlọ́run ti pè sọ́dọ̀, ẹ̀mí ẹ̀ ti lọ. Gbogbo wàhálà àwọn ọmọ èèyàn apá síbì kan látẹ̀ní lọ. Ó dá mi lójú. Ẹ bá rẹ́nikẹ́ni tó lóun wá ọmọ òun, ẹ bá wa send fídíò yìí sí. Fídíò wa tá a post gbà yẹn náà, wọ́n send ẹ̀ sáwọn náà ni wọ́n fi sọ pé wá Bàbá Gbàgede Ìmọ̀ lọ, Ọlọ́run lè ní kí wọ́n bẹ́ẹ̀ wá solution sí gbọ̀n sí ìdè fọ́tò dà wọ́n fún wa. Àfọ fọ́tò jáde, àní kan padà wà lẹ́nìí, àsìmúdéléwé ràn. Òun náà ló jẹ́ pé òpin ìrìn àjò òun náà la padà rí lẹ́nìí. Ayé ò ní gbé wa lọ́mọ lọ o. Nǹkan kan ò dẹ̀ ní ṣàmọ́ wa lágbára Ọlọ́run. Àwa fúnra wa àní bọ́ sọ́wọ́ ayé o láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ní ọrùn mọ́lẹ̀. So àwọn dì ní ọwọ́ méjèèjì. Wọ́n wá ní kí n dì lẹ́sẹ̀. Mo ní tí n bá dì lẹ́sẹ̀ mú, kílẹ̀ ní kí n ṣe? Wọ́n ní tí n bá dì lẹ́sẹ̀ mú, tí n bá ṣe nǹkan táwọn ní kí n ṣe, àwọn máa pa mí. Mo dẹ̀ dì lẹ́sẹ̀ mú. So bí mo ṣe dì lẹ́sẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀ tó dẹ̀ ṣe ṣe tán, Ti kúrò ńbẹ̀ lọ́dọ̀ níjọ́ yẹn, mo lọ sọ́dọ̀ àbúrò mi ní Mòwe. So ìgbà tó wá ń tọ́ mo lọ sọ́dọ̀ àbúrò mi ní Mòwe, wọ́n wá padà lọ sọ́dọ̀ mumsy mi. Ìgbà tó dọ́dọ̀ mummy mi, wọ́n ṣàlàyé fún wọn pé mi ò sí nílé, mo ti kúrò nílé, mo ti ṣe kíní kan. Mummy mi ṣáà ní kí n padà sí ilé. So ọjọ́ kẹta tí mo padà sínú ilé ni àwọn ọlọ́pàá wá mú wọn ní inú ilé. Àtijọ́ tọ́lọ́pàá dẹ̀ ti mú wọn yẹn lèmi ti kúrò nílé ni mo ti wà
Wọn ò mú wọ.
Ni mo ti wà ní Mòwe. So àfi bí mo dẹ̀ ṣe dìjẹ́ta, wọ́n pè mí pé kí n wá ní ìjẹta yẹn ní ọjọ́ Saturday, wọ́n fi detain mi pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ ní tòótọ́ ni.
Ṣé ńgbà tí wọ́n di ẹsẹ̀ mú, ṣé wọ́n fọ́ ní gidi lórí ni àbí wọ́n dun lọ́rùn?
Wọ́n Azeez máa ń yí ọrùn, Azeez fúnra rẹ̀ ló máa ń yí.
Tó bá yí ọrùn yẹn ńkọ́?
So wọ́n máa gbé kúrò nínú pálọ̀.
Wọ́n máa dun lọ́rùn, wọ́n máa dun lọ́rùn àbí?
Wọ́n máa gbé wọnú toilet.
Toilet. Ṣé ní toilet náà ti máa ń dun wọn lọ́rùn wọn?
Èmi ò bá tẹ́lẹ̀.
Ibo náà ti máa ń nu ẹ̀jẹ̀?
No, ìtọ́ mo nù yẹn nu pálọ̀ ni.
Inú pálọ̀ náà ti pa àwọn yẹn. Mélòó ni wọ́n pa lójú tiẹ̀ bí obìnrin mélòó?
Mẹ́ta lèmi sọ yẹn.
Mẹ́ta tí wọ́n pa lójú ẹ̀ nìyẹn. Kí náà sọ pé àwọn fẹ́ fi ṣe?
Wọn ò sọ nǹkan tó fẹ́ fi ṣe fún mi. Wọn ò dẹ̀ fún mi lówó, kì í ṣe pé bóyá mo gba nǹkan kan lọ́wọ́ wọn.
Wọn ò fún ẹ lówó?
Mi ì gba nǹkan kan lọ́wọ́ wọn.
Wọn ò fún ẹ ní kankan? Ṣèbọ́ ọkọ ẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí wọ́n bí ńkọ́?
Wọ́n wà.
Kí ló dé ọmọ tiẹ̀, kí ló tó ń ṣe lu ọmọ yẹn? Níbo lọmọ yẹn wà?
Wọ́n wà lọ́dọ̀ àǹtí.
Àwọn ẹ̀jẹ̀ tó ń lò yẹn, àwọn ẹ̀jẹ̀ yẹn ibo?
No, ó ní ẹnìkan tó máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó náà wọ́n máa ń lò tó máa ń bá wọn iṣẹ́ yẹn ní ẹ̀ ọ́ pè yẹn ní pásítọ̀ yẹn ti wà lẹ́wọ̀n báyìí. Pásítọ̀ yẹn ló máa ń bá wọn ṣe gbogbo iṣẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ok, yẹn ló máa bá wọn ṣe àwọn iṣẹ́ yẹn tẹ́lẹ̀. Pásítọ̀ yẹn wá ń kọ́?
Ọ̀ yẹn ti wà lẹ́wọ̀n.
Ìgbà wo ni ẹ wà lẹ́wọ̀n?
Wọ́n mú ní
Ok, wọ́n mú pẹ̀lú àwọn last year?
Bẹ́ẹ̀.
Lọ́ mú òun?
Bẹ́ẹ̀.
Ok, wọn ò tí mọ àwọn, wọn ò tí mọ ọkọ ẹ̀ ńgbà yẹn. Kí lòun ṣe tán fi mú?
Ọkà ní ọkà pàtì.
Ok, tó wọn fi wà lẹ́wọ̀n. Ok, kò wá ṣàlàyé pé àwọn jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹni yìí? Kò sọ fún wọn, kò sọ fún àwọn ọlọ́pàá bẹ́ẹ̀. Kí ni nǹkan tó wá rí sọ, kí ló lè rí sọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Tó wáyé pé àwọn èèyàn bí àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n ń pa bẹ́ẹ̀ yẹn, kí ni nǹkan tó lè rí sọ? Nígbà tọ́rọ̀ ẹ̀ ṣẹlẹ̀, kí ló tí wọ́n ṣe lọ sí station kó lọ sọ ní station direct, tó fi jẹ́ pé ọ̀rẹ́ ló lọ fẹjọ́, ló lọ rojọ́ fún?
Ìgbà tó ti nǹkan tó sọ fún mi ni ò jẹ́ kí n mọ nǹkan tó fẹ́ ṣe sí mi.
Nígbà tó sọ fún ẹ?
Pé tí n bá sọ fún anybody.
Tí wọ́n wá pa ẹ́ láti ìgbà yẹn? Wọn ò pa ẹ́?
Mo sọ fún
Ok, ṣé position tó wá bára ẹ̀ ṣe wọ́n dà? Kí ló wá fẹ́ kí ìjọba kó ṣe fún ọ náà gangan báyìí? Torí wọn náà ti mọ̀ ń pa àwọn tó ń pa.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ kí ìjọba kó ṣe fún ẹ? O mọ̀. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Mariam Aruwaji.
Báwo ni fóònù yìí ṣe dọ́wọ́ ẹ̀?
Abídèmí Moses ló mú fún mi.
Abídèmí Moses. O ò béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni fóònù ṣe jẹ́?
Àwọn ló mú fún mi.
Fóònù ta?
Òun náà ni mò ń sọ.
O Abídèmí ló mú fún ẹ, ọkọ ẹ ló fún ẹ ní fóònù ẹ pé kó máa lò. O ò béèrè pé báwo ni fóònù ṣe jẹ́ tó fún ẹ ní fóònù? Wo ò rí picture ẹni tó wà lójú ẹ̀, àbó ò rí àwọn kankan lórí ẹ̀ tó fi ń lò?
Kò sí picture lójú.
O ò rí àwọn kankan lórí ẹ̀ tí wọ́n fi ń lo fóònù?
Mo rí.
Ta ló ní fóònù?
Ta ló ní fóònù?
Abọ́sẹ̀dé náà ni.
Abọ́sẹ̀dé ló ní fóònù.
Bẹ́ẹ̀ni, mo sọ fún wọn.
Ok. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Mariam Aruwaji.
Mariam Aruwaji. Ṣé. Ẹ bàbá, sọ̀rọ̀, gbóhùn sókè, máa gbóhùn sókè báyìí kí n gbá etí ẹ̀ wò.
Adébáyọ̀ Ọlámídé Azeez.
Adébáyọ̀.
Ọlámídé Azeez.
Ọmọ ọdún mélòó ni ẹ́? 32 years. Ọmọ bo ni ẹ́?
Ọ̀ṣun State.
Níbo lọ́ṣun? Ìkirè nílùú Ọ̀ṣun. Kí ló wá ṣe ní Ogun State?
Èkó náà bí mi sí.
Èkó náà bí ẹ sí. Iṣẹ́ wo ló ń ṣe?
Mo tí ì ríṣẹ́.
School wo ló lọ? Àwọn school wo ló lọ? Ṣàlàyé àwọn school tó lọ fún wa.
Mo lọ sí
Gbóhùn sókè dáadáa, gbóhùn sókè dáadáa, mi ò gbọ́ ẹ o.
Mo lọ sí Hans Nursery and Primary.
Gbóhùn sókè, mi ò gbọ́ ẹ.
Hans Nursery and Primary School.
Ẹ́.
Ìgbà tí mo parí, mo lọ sí ICC Ìkọ̀tún Comprehensive College. Mo dẹ̀ lọ sí Kwara State Polytechnic.
Ìgbà wo ló ṣe tán?
Ṣe ND àbí HND?
Ẹ ní gbogbo ètò àwọn nǹkan tó kà, àwọn ìgbà wo ló ṣe tán?
Mo parí ní 2016.
2016 ló ṣe tán.
Mo ṣe tán HND. Ni mo ṣe tán HND.
Gbóhùn sókè, gbóhùn sókè.
Ni mo ṣe tán HND.
Ẹ́.
Ni mo ṣe tán HND.
HND ló ṣe tán.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ lọ service ní Kebbi State.
Ó lọ service ní Kebbi State. Ìgbà tó wá dé, kí ló wá ṣe?
Ìgbà tí mo dé náà ni mo wáṣẹ́.
Iṣẹ́ wo ló ń wá?
Mo wá iṣẹ́ láti employ.
Láti employ. Ok, kí ló wá gbé ọdún ọlọ́pàá? Báwo ló ṣe mọ arákùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí?
Ẹ mo ti mọ̀ wọ́n kí tó Ìgbà tí mo wà ní school, mo máa ń wálé torí bàbá mi kọ́lé sí Àtàn. So, ìgbà tí mo wá parí ní ìgbà tó di 2022 tí sickness, asthma patient ní bàbá mi. So mo máa ń gbé wọn lọ sí ìgbà yẹn mi sì wà l'Ékòó. Mo kàn máa ń wà ní, so mo máa ń sọ fún wọn pé kí wọ́n bá mi torí àwọn máa yíwọ́ padà. Wọ́n á ní kí wọ́n bá mi treat bàbá mi. So títí tí ṣá di December, wọ́n kú ní December 4.
December tó kọjá yìí.
December 4, 2022. Last year December 2024 ni pé 1 year. Ìgbà tó dẹ̀ ti kú tó di year tó di February, kò sẹ́ni kankan ní ilé ẹ̀. So wọ́n á ní kí ilé yẹn máa wà ní Àsọ̀rọ̀ ní
Ilé wo ni ẹ?
Ilé bàbá mi. So ni mo ṣe wá sí, mo ṣe relocate gbọ́ pátápátá wá sí Ogun State ní Àtàn. So ìgbà tí mo dẹ̀ wá yẹn tó di bíyá bí September, kó tó di September yẹn, mo máa ń wá sí, mo máa ń lọ sí ọ̀dọ̀ wọn, mo máa ń ṣeré lọ síbẹ̀. So tí bá ti dọ́dọ̀ wọn, mo máa ń rí oríṣiríṣi àwọn èèyàn tó máa ń gbé mọ́tò wá tó jẹ́ èèyàn ńlá. So mo máa ń sọ fún wọn pé à, kán jọ, pé kán bá mi lè bá mi bá àwọn customer wọn sọ̀rọ̀, kán tẹ̀ bá mi wá.
Kí làwọn customer yẹn máa ń ṣe ńbẹ̀?
Mi ò mọ̀. Pé kán tẹ̀ bá mi wá iṣẹ́ ní bí a kó bá mi wá iṣẹ́ sí company kan kí tiẹ̀ máa lè ṣe. Wọ́n wá ní okay pé kí n má worry. Àwọn ipá àwọn ti gbọ́. So láti ìgbà yẹn mo máa ń lọ sí ọ̀dọ̀ wọn láti èrò ọkàn mi ni wípé tí mo ń lọ sọ́dọ̀ wọn yẹn, wọ́n á lè máa, bí wọ́n bá yẹn rí mi, wọ́n á máa rántí, wọn ò ní lè gbàgbé. So mo máa ń lọ dáadáa. So tí bá ti wá débẹ̀ náà ń gbà mí, tí bá ti débẹ̀, wọ́n máa ń fún mi, mo máa ń lo, wọ́n máa fún mi ní ẹbu láti lá, màá lá ẹbu. So àwọn bá ní kékeré á ní àpé ẹ̀yọ́nú pé ṣe bí mo iṣẹ́ tí mo bá lọ́dọ̀ wọn. Ìgbà tó dẹ̀ yá, tó dọjọ́ kan mo lè rántí date yìí o. So mo rí nǹkan kan nínú àpò mi, wọ́n á ní à kí leléyìí, wọ́n á ní à kí leléyìí, ó jẹ́, wọ́n á ní èèyàn ṣé mo mọ̀ pé egungun ni pé gbígbẹ nìyẹn. Mo á ní à gbígbẹ. Okay, mo á ní mo ti gbọ́. Wọ́n wá ní ṣé mo lè máa àbí mo lè máa get tútù pé torí àwọn èèyàn máa ń fẹ́ wá bẹ̀rẹ̀ ní ọwọ́ àwọn. Mo á ní okay pé báwo mo ṣe fẹ́ máa ṣe gbogbo yẹn, pé mi ò lè, tí mi ò mọ̀ pa ẹ̀ pé báwo mo fẹ́ ṣe. Wọ́n wá ní pé ṣe bí ẹgbẹ́ irú àwọn olóṣó yẹn pé wọ́n á ní àwọn olóṣó pé. So mo á ní okay pé mo tiẹ̀ ní app kan ní orí fóònù mi, which is MyChat. Pé mo tiẹ̀ ní app kan lórí fóònù mi tí mo máa lọ wò, mo á lọ sign ẹ̀. Mo á sọ fún wọn pé app yẹn ṣiṣẹ́, pé mo rí app yẹn. So láti ìgbà yẹn, ìgbà tó wá dé ìgbà tó bá ti wá need, tó bá ti need yẹn, wọ́n wá pè mí pé àwọn need èèyàn lénìí o. Màá ní okay, màá lọ sí app yẹn. So orí app yẹn ni màá ti, bá ti lọ sórí app yẹn, orí app yẹn màá ti rí, mo ti pàdé Adija Sulaimon. Kò ṣe ẹni tí mo mọ̀ rí, kò ṣe ẹni tí mo mọ orúkọ ẹ̀, mi ò mọ̀ anything about ríra rí. So orí app yẹn láti jọ sọ̀rọ̀ tí mo fi send address sí pé kó wá bá mi ní, pé ní Àtàn, tó fi wá bá mi tí mo fi gbé lọ sí ilé.
Níbo ló ti wá?
Mi ò mọ ibi tó ti wá.
Ok, èló ló wá fún tó fi wá?
Mo fún ní ìgbà tó ń bọ̀ yẹn.
Èló ló demand fún pé òun máa gbà?
Ó ló máa gba 15.
15?
Bẹ́ẹ̀.
Ok.
So ìgbà tó wá No, ó ló máa gba 15, mo fún ní 6,000.
Ó wá send 15 yẹn sí àbí?
So ìgbà tó wá dé, mo lọ pàdé ẹ̀ ní bus stop, mo wá gbé wá sílé Abídèmí Moses Arúwàlà. Mo pè wọ́n kí n tó gbé wá pé ó ti dé. Ìgbà tí mo dẹ̀ gbé débẹ̀, mo mú wọlé. Mo yẹ mo délé dé ọ̀dọ̀ wọn, mi ò bá àwọn ní ilé, àmọ́ mo fi wọ́n sílẹ̀ níbi tó lọ mú ẹ̀ bọ̀, mo bá ìyàwó wọn àti ẹnìkan ní inú So ẹni mo wá débẹ̀, mo wá sọ fún wọn pé ẹ̀mí ń lọ, pé mo pè wọ́n lórí fóònù pé mi ń lọ, wọ́n wá ní kí n dúró, mo ní èmi ń lọ.
ilé.
Ìgbà tó dẹ̀ yá, wọ́n wá sọ fún mi pé kí n kúkú sọ fún wọn pé kí ẹni tí mo bá nínú ọgbà yẹn, nínú compound yẹn, pé kó kúkú, pé kó support wọn. Wọ́n á ní à méjì kẹ̀. Wọ́n wá ní, àwọn wá sọ pé Ìyàwó wọn wá sọ pé òun náà pé a ṣe bóun náà máa bó ṣe bóun náà wà ń bẹ̀, bóun náà máa support. So èmi ò sọ yẹn fún ọkọ lórí fóònù, but mi ò mọ bí wọ́n ṣe bá ẹni yẹn sọ̀rọ̀. Mo ṣáà rí pé ẹni yẹn kọ́ mi, ó support. So ìgbà tá dẹ̀ tí ó kú tán ni wọ́n wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi dẹ̀ bọ́ síta padà bí mo ṣe lọ ní tèmi nìyẹn. Tí bá ti ṣe tán, tá bá ti ṣe tán báyẹn, èmi máa ń bọ́ta, mo máa ń lọ ni. Mi ò mọ ẹni tí wọ́n ń tà fún, mi ò mọ iye tí wọ́n ń tà, mi ò mọ reason tí mi ì lẹ́nì kankan tí mo bá sọ ju àwọn tí wọ́n bá pè mí lọ. Mi ì dẹ̀ ń kọ́ mi sí bóyá mo rí ẹni méjì lẹ́gbẹ̀ẹ́ wọn àbí ẹni mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ wọn. Mi ò lè sọ pé kí ni ẹni àgbà mi ní ẹni other thing ju àwọn lọ.
Ìgbà tẹ́yìn sọ pé ẹ mọ ẹni tó ń tà fún, ẹ̀yin tẹ́yìn ń gbé e wá, èló lẹ́yìn máa ń gbà?
Ìgbà míì wọ́n á fún mi ní 30, ìgbà míì wọ́n á fún mi ní 40. Kì í ṣe pé bóyá wọ́n máa ń bá mi ṣe àdéhùn pé 70,000 ló máa gbà, lélẹ̀ ló máa gbà o, àbí 100,000 ló máa gbà. Wọ́n bá mi ṣe àdéhùn. Wọ́n bá kàn ti pè mí, wọ́n bá pè mí, nǹkan tó bá fún mi ni máa ń gbà. Torí èmi ọ̀hún, even tó bá pè mí gan, tí bá sọ pé mi ò, láti ìgbà tí mo ti bá wọn ṣe, tí mo ti bá wọn ṣe kíni, tí wọ́n bá pè mí pé kí n bá pé mi ò, ẹ̀rù máa ń bà mí. Mi ò lè yẹnu padà ọ̀rọ̀ tí wọ́n bá bá mi sọ.
Ẹ̀rù kí ló ń bà yín? Ṣé ẹjọ́ múlẹ̀ ní wípé ẹ gbọ́dọ̀ sọ ni?
Àjọ múlẹ̀ kankan, kò sí múlẹ̀ kankan tá a jọ mú. Àmọ́ ìbẹ̀rù kan máa ń wà lẹ́mìí mi. Mi wá lè dáhùn o, bóyá ìgbà tí mo ní mò ń wáṣẹ́ tí máa ń wá ẹ̀, bóyá àlélé lélẹ̀ bí àwọn ló fi ìbẹ̀rù wọn sí mi ní àyà, mi ò mọ̀. Àmọ́ mi lè yẹnu padà. Kódà òun ni ò jẹ́ kí n lè máa sọ pé iye báyìí. Ìlú tí èèyàn bá ṣáà bá yàn ṣiṣẹ́, á ní iye tẹ́jọ́ máa máa ṣàdéhùn pé màá wá gba iye báyìí. Mi ò ní iye pàtó. Iye tán bá ti kó fún mi ni màá gbà. Mi ò, wọn ò dẹ̀ fún mi rí kí n sọ pé kí n gbó wọn lẹ́nu rí.
Láti ìgbà tẹ́ tí wá bá wọn bẹ̀rẹ̀ iṣẹ́, èèyàn mélòó lẹ ti wá mú lọ sọ́dọ̀ wọn?
Àti mo gbà tí wọ́n ti gbà mí síṣẹ́ kí n tó bá wọn ṣe, èèyàn méje láti September.
Láti ẹ sọ̀rọ̀ sókè.
September ending.
September ending lẹ bẹ̀rẹ̀ iṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Èèyàn mélòó lẹ ti wá mú lọ? Mélòó?
Méje.
Méje. Ṣóbìnrin ni gbogbo wọn?
Obìnrin ni gbogbo wọn.
Obìnrin ló máa ń béèrè lọ́wọ́ yín àbí? Ṣẹ́yìn náà máa ń pẹ̀lú wọn bá wọn pa wọ́n?
Mo máa ń wà nínú ibẹ̀, mo máa ń wà níbẹ̀.
Fún kí ni? Kí lẹ máa ń jọ ń ṣe?
Tó wà, máa wà níbẹ̀ títí tó fi máa pa wọ́n tán.
Kí ni iṣẹ́ tiyín nínú?
Èmi náà máa ń dì mú.
Ẹ máa ń ṣe kí ni?
Èmi náà máa ń dì mú.
Báwo lẹ ṣe máa ń pa wọ́n?
Tó bá ti ẹni tí ó máa ń tó jẹ́ tó máa ń pa wọ́n gan, tó máa ń jẹ́ pọ̀ gangan ló máa ń pa wọ́n gangan, ó wà, wọ́n ti mú yẹn báyìí.
Báwo lọ ṣe ń pa wọ́n?
Ó máa dì wọ́n ní ọrùn mú ni, ọrùn ló ti máa fún wọn lọ́rùn.
Ẹ̀yin máa wá ṣe kí ni ńbẹ̀ tẹ́yin bá wà ńbẹ̀?
Yálà kí n dì lọ́wọ́ mú àbí kí n dì lẹ́sẹ̀ mú.
Kí ni ẹ wá fẹ́ kí ìjọba kó ṣe fún yín báyìí pẹ̀lú gbogbo ohun tẹ́yin náà ṣe?
Mo mọ̀ pé mo jẹ̀bi, àmọ́ màá rọ ìjọba kán ṣíjú àánú wò mí, kán jẹ́ kí àwọn lẹ́yìn kí n láǹfààní láti jẹ́ kí èèyàn kí n ráyè àǹfààní àti lè yí wọn ní ọkàn padà pé tí sùúrù bá, sùúrù ò kí ń pọ̀ jù, ìfaradà kò dẹ̀ kí ń pọ̀ jù, kí èèyàn má wà wà kúwà, torí wípé ìpọ́njú, tí n bá ní ìpọ́njú ló gbé mi débẹ̀ bọ̀ èrò débi irú nǹkan báyìí. Àmọ́ kò wu èmi náà ní ipò tí mo ń bára mi yìí. Àmọ́ mo bọ́ Ọlọ́run dá májẹ̀mú, tọ́lọ́run bá yọ mí nínú nǹkan tí mo wà yìí, mi ò tún, mi tí ẹ tún fi láyé mi, mi tí ẹ bẹ́ lọ́hùn kí n bá rú olùdarí àbí mentor báyìí pàdé mọ́. Àmọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní dànù tọ́lọ́ lọ́dọ̀ Ọlọ́run.
Láti ìgbà tí ẹ ti ń ṣiṣẹ́, èèyàn mélòó ni ó ti mú wá fún wọn tó ti pa tó ti sọ yẹn?
A ti sọ, a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀.
Nígbà tó sọ pé òun sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní irú ìpọ́njú báyìí. A rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ tiẹ̀ náà báyìí tó jẹ́ pé tó ò níṣẹ́, tó jẹ́ pé wọ́n ń wá iṣẹ́ fún ara wọn láti máa iṣẹ́ ọwọ́ kan láti máa ṣe, láti máa fi wá oúnjẹ fún ara wọn. Kí ló dé tí ìwọ náà ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn tó jẹ́ bí babaláwo tó ń lò èèyàn ni wọ́n lọ bá pé kán máa fún ẹ ní iṣẹ́ ṣe?
Èmi ò mọ̀, mi mọ̀ láti bẹ̀ pé wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Ṣé o ní àwọn ẹ̀gbọ́n, ní àbúrò?
Mo lẹ́gbọ̀n.
Obìnrin àbọ́kùnrin?
Mo ní ọkùnrin.
Ó ní ọkùnrin, obìnrin ńkọ́? Ó ní àbúrò obìnrin àbí ṣẹ́gbọ́n ni wọ́n àbí?
Mo lẹ́gbọ̀n.
Ìgbà tó máa ń sọ fún ẹ pé kó máa lọ wá àwọn èèyàn wá káwọn máa pa wọ́n, ó ṣe máa pe àwọn ẹ̀gbọ́n ẹ obìnrin yẹn kó lù wọ́n kẹ́ pa wọ́n yẹn? Ó ṣe pe àwọn yẹn, ṣé kí ló dé tó ṣe lè lu àwọn yẹn? Sọ̀rọ̀. Kò sí nǹkan tó lè sọ mọ́. Kí lórúkọ ẹlẹ́gàn sí?
Adébáyọ̀ Ọlámídé Azeez.
Arákùnrin, pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, ìmọ̀ràn wo ló fẹ́ gba àwọn obìnrin tí wọ́n ti kó sọ́wọ́? Ìmọ̀ràn wo ló fẹ́ gbà wọ́n?
Ìmọ̀ràn tí mo lè gbà wọ́n náà ni wípé kọ́ máa ṣe iṣẹ́ à ń ṣe nígbà à ń ṣe olóṣó àbí ẹni tẹ́ mọ̀ rí tẹ́ kàn ló ń bá irú èmi báyìí sí bẹ́ẹ̀ wá bá bí wọ́n bá sọ fún mi pé kí n produce kí n gbogbo báàgì tó wà lẹ́yìn méje tí mo sọ pé mo dá wọn bí wà yìí, mi ì dá méjèèjì. Wọ́n bá ní ta lélẹ̀ ta lélẹ̀, mi ì dá wọn mọ̀ torí mi ì rí wọn rí ju ìgbà ẹ̀kan ṣoṣo tí mo fojú kàn wọ́n lọ. Lóò kò sí bí mo ṣe lè rí wọn, bí mo ṣe lè sọ pé ẹni ló délé, ẹni ló délé. Lóò obìnrin tí ó wà tí mọ̀ pé ẹni tó ẹ̀jọ̀ mọ̀ tẹ́yìn ṣe pé bí ọmọ tẹ́lẹ̀ àbí kíní, má torí owó kó o fi lọ sọ nǹkan wúrà ẹni torí ẹnìkan, torí ọjọ́ ọ̀la ni.
Ṣé tí o bá rí fọ́tò àwọn tí o ti pa yẹn, tó bá rí píṣọ̀ wọn, tí o lè dá wọn mọ̀?
Mo lè gbìyànjú. Mo lè gbìyànjú.
O lè gbìyànjú láti dá wọn mọ̀.
Mo lè gbìyànjú torí pé ẹ̀ẹ̀kan ṣoṣo yẹn.
Tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, ò ní ẹni tí pẹ̀lú wọn rárá.
Mi ò ní ẹni tí pẹ̀lú wọn.
Wàá kọ̀ wá ń lọ ẹ kò máa pa wọ́n.
Lẹ́ni tí pẹ̀lú wọn.
Ẹ kò máa pa wọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdì burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀